Ṣé kíá o, kó dá wa lóhùn. Òkè tó tètè máa bọ̀, òkè tó tètè bọ̀. Tọ́lá retí rẹ̀, òkè tó tètè bọ̀. Gbogbo ẹbí retí rẹ̀, Àníkẹ́ tètè bọ̀.
That was because you were late.
Àníkẹ́ tètè máa bọ̀, Àníkẹ́ tètè bọ̀. Torí pé Tọ́lá retí rẹ̀, Àníkẹ́ tètè bọ̀. Gbogbo ẹbí retí rẹ̀, Àníkẹ́ tètè bọ̀. Ìgbà táníkẹ́ bá dé, ojú Tọ́lá yóò kó kọyọ. Ìgbà táníkẹ́ bá dé, Tọ́lá yẹn yóò kú sẹ́yìn. Àníkẹ́ tètè máa bọ̀, Àníkẹ́ tètè bọ̀. Gbogbo ẹbí retí rẹ̀, Àníkẹ́ tètè bọ̀. Ẹbí ọkọ retí rẹ̀, Àníkẹ́ tètè bọ̀. Ẹ̀yin ọ̀rẹ́, I told you that you cannot go inside. Ṣé ẹ ti ẹ dúró, ẹ wá jókòó sí sitting room dè wọ́n? Ẹ ṣé o. Ẹ ṣé.